أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين.
صلى الله عليه آمين.
Bí Ọlọ́run bá pé ìgbà, yóò máa mú àwọn kan nínú ìgbà kí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú ìgbà la yóò fi gbà yí pé ìgbà ń bẹ. Bí àsìkò bá fún pínpín tí àwọn ẹni ìgbà sì ń bẹ lásìkò ìgbà lọ́dọ̀ ẹni tí ọba mi pè sí ìgbà tí ìgbà sì gbà fún. Àwa ní wéèsì ìgbà torí pé ìgbà wúlò púpọ̀, especially lásìkò ìgbà Ramadan tá n bẹ́ńbẹ́ lọ́wọ́ yìí táwọn ẹni ìgbà ń gba nǹkan níwájú Ọlọ́run. Mo kí Ọlọ́run àti ànábì rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Mo wá bẹ̀rẹ̀ láti ibi ìbẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Alhaji wa Ismail Ẹ̀sí. Mo kí n kí ẹ kú kalẹ̀. Mo wá tara bẹ́ẹ̀. Mo kí àwọn èèyàn jàǹkẹ̀jàǹkẹ̀ lórí ìkẹlẹ̀. Mo kí bàbá mi tí mo balẹ̀ kan nígbà tí mo jòkó tí wọ́n wọ aṣọ white. Àbá cousin Kazo. Àwọn bàbá wa tí wọ́n wọ aṣọ white ni. Kí ni orúkọ wọn? Ẹ dákun, ẹ fún mi lórúkọ wọn. Mo kí púpọ̀ bàbá. Alájí wa olówó làgbà, ẹ mọ ìdí tí mo fi kí ni pé mo rọ́lọ́ lára yín.
Alhamdulillah.
Ẹ wá ṣe bí ẹni Ọlọ́run. Àwa rí pé ẹni Ọlọ́run ní yín. Mo kí púpọ̀.
Ahlan wa sahlan.
Mo kí Alhaji Abdulwasi. Baba, it should be the first time that I met you. Tí n bá sọ pé tí n bá lo past tense, mo lọ sínú metaphysics ni. I've seen you spiritually before seeing you in physical realm.
Hayyakumullahu al-karim.
Gbogbo ayé wa ń gbórúkọ yín. Kódà béèyàn bá tiẹ̀ gbórúkọ yín tẹ́lẹ̀, new album Pasuma, béèyàn bá gbọ́ yóò mọ̀ yín pé olùgbàyè ń dún bẹ́ẹ̀. Ọba mi ló ní kí ẹ máa dúnú ayé tẹ́ fi ń gba dídún. Ẹ wá ń dún ẹ wá ríra yín ìgbé nǹkan ní orí ńlá ni o.
Alhamdulillah.
Ọlá yóò ní bàjẹ́.
Àmín.
Yóò máa dá sí torí àsìkò. Mo kí gbogbo àwọn yẹn jankẹjankẹ, ẹ má bínú pé kò sí àsìkò púpọ̀. Mo wá kí ẹni tí ọba mi kí.
Allah.
Mo ti sọ pé ìmá kì ẹ́ o kó sílé, mi sọ pé ìmá kì ẹ́ o kó sílé.
Mo ti sọ pé má kì í ọ́.
Kó sílé, mi sọ pé ìmá kì ẹ́ o kó sílé, kó sílé.
Kó sílẹ̀, kó sílẹ̀, àtàmílẹ̀ òun fìlì sáyé. Kó sílẹ̀, kó sílẹ̀, أنت ميراج للسري.
Kò sí lé, kò sí lé, àǹtàmíra jùlẹ̀ sẹ́rí.
Kòsílẹ̀ kòsílẹ̀ أنت ملء في الإساء.
Ájì wa kó sílé, ẹ lè jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ ti ṣiṣẹ́ ájì, ayé ti pè é ní alájì. Kó tó di èní, bí pásọ̀ bá rí yín torí dáadáa yín pọ̀, wọ́n pè yín ní pásítọ̀.
Kòsílẹ̀.
Bí àáfàá bá rí yín torí dáadáa yín pọ̀, wọ́n pè yín ní ṣéwù.
أنت ملء في
Kó sí lé, kó sí lé. Ní òru àná mọ́jú èní ni wọ́n gbé wá fún mi.
Kòsílẹ̀ kòsílẹ̀.
Torí pé wọ́n ti mọ̀ yín pé ń pàdé yín bí lẹ́nìí. Wọ́n á sọ fún mi wípé máa wípé kó sí lé, kó sí lé.
Kòsílẹ̀ kòsílẹ̀.
Anta milihun fil khisa'i. Kò sí lé, kò sí lé. Anta miraju, anta miraju lè sẹ́rí.
Kòsílẹ̀ kòsílẹ̀.
Ají kò sí lé, iyọ̀ ní nínú ọbẹ̀.
أنت ملء في الإساء.
Torí àsìkò, má pèrè púpọ̀. Anta milihun fil khisa. Bí ẹ bá sí nínú ọbẹ̀, ọbẹ̀ ò lè dùn. Bó ṣe wò kéèyàn ṣe mọ ọbẹ̀ ṣètò láyé, bí wọ́n bá ti yọ ẹyọ kúrò nínú ọbẹ̀, ọbẹ̀ ni ó di àtẹ́. Nínú ayé, ọba mi ṣe ní salt tí ń dùn. Ayé wá sí ọbẹ̀, wọn ló kù kínní kan, ọbẹ̀ ò tí ì pé. Ayé wọn ń wá nǹkan ní káàkiri, wọ́n ní kíni nǹkan náà, wọ́n ní iyọ̀ ni. Wọ́n ní kíni iyọ̀ náà, àṣẹ yìí ni Aláàjì wa kó sílé, pásítọ̀ kó sílé, àjì kó sílé, ṣéwù kó sílé, gáúsù kó sílé. Ah, Allahu Akbar kabira.
Kòsílẹ̀ kòsílẹ̀ أنت ملء في الإساء. Kòsílẹ̀ kòsílẹ̀ أنت ميراج للسري. Kòsílẹ̀ kòsílẹ̀ أنت ميراج
للسري. Ọba kó sílé, bí n bá tẹ wá ṣe wáàsí kan mọ́. Bó bá jẹ́ pé ìṣesí yín àti wàá sí mo bá fi ṣe wáàsí lénìí, ó ti tó ní wáàsí.
أنت ميراج للسري.
Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní kó sílé, anta mirajun lẹ́sẹ̀rí. Kò sílé, anta mirajun lẹ́sẹ̀rí. Akasọ̀ mirajun, akasọ̀ lẹ́sẹ̀rí yẹn, ẹ̀yin làkàsọ̀ fún gbogbo ẹni fẹ́ gòkè pátánú ayé. Ah, gbogbo èèyàn, kúlù zẹ̀rí yìí, gbogbo prosperous man, gbogbo prosperous people, bí wọ́n bá fẹ́ gòkè, without ladder, kò sí prosperity kankan bí kankan. Gbogbo ẹni tí ó gòkè láyé láfúnni ladder tí ó fi gòkè lọ síbi òkè. Without ladder, there's no any prosperity. Bí o bá ti sí ladder, wà ń laysa mìíràn, laysa sàádà, laysa ti sàádà. Bí o bá ti sí ladder, kò sí oríire kankan bí kankan. Bàbá wa kó sílé, Ọlọ́run wá ṣe yín ní ladder tí gbogbo ayé ń gùn lọ síbi oríire. Ẹ jẹ́ ká wo bí n bá sọ̀rọ̀, ayé lè sọ pé ẹnu mi dùn jù, pé mò ń kí yín jù ni. Ẹ jẹ́ àtàrà oníkan ìní. Lánàá a sọ̀rọ̀ yín, níjẹta a sọ̀rọ̀ yín. Ee, kò sí lé, kò sí lé.
Kòsílẹ̀.
Anta minhu fil khisahi. Kò sí lé, kò sí lé. Anta miraju lẹ́sẹ̀rí, anta miraju lẹ́sẹ̀rí.
Kòsílẹ̀ kòsílẹ̀ أنت ملء في الإساء. Kòsílẹ̀ kòsílẹ̀ أنت ميراج لسري، أنت ميراج لسري.
Bàbá Kọ́sílẹ̀, mo fọ́ fún yín púpọ̀. Ṣé mọ nǹkan tó jẹ́ kí n fọ́ fún yín? Nǹkan mẹ́ta ni.
Allah.
Mo fọ́ fún yín mentally. Ọba mi fún yín làákàyè tó pọ̀. Ọlọ́run fún yín ní gift àkìlíyẹn, làákàyè pé púpọ̀. Gbogbo ẹni tí ọba mi bá ti fún ní làákàyè, qad kana rajulan saliman, ó ti di complete man, absolute man, incomparable man, exceptional man. Baba, Ọlọ́run pè yín púpọ̀. Ẹlẹ́kejì ń bẹ, ọba mi ṣàánú yín morally. Ọlọ́run fún yín ní ìwà bí ẹ̀dá bó ṣe wò kó ṣe jẹ́ nǹkan nu ayé, bí bá mì, bí bá ń bọ̀, tí ilẹ̀ bá mì, tó bá rìn, tí gbogbo igi bá ń forí balẹ̀ fún, táwọn ẹyẹ ń kójọ nítorí tiẹ̀. Bàbá ti ṣẹ́ ìwà kù, tá a bá fẹ́ ìwà kù lára rẹ̀, kò ní nǹkan kan o.
Allah.
Allah.
Kò sí nǹkan tá a fi ń pọ́n ilé jù lẹ́ni ju wípé in moral aspect, any moral standard, any moral value, gbogbo nǹkan tí ń jẹ́ orí ìran moralities lọ́ba mi fún yín.
Alhamdulillah.
Láyé fi ń bàbàrà yín. Bàbá, kò ní bàjẹ́ fún yín.
Amina.
Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ́ẹ̀, ẹlòmíín ní làákàyè, ó níwà, ṣùgbọ́n kò dórí. Bàbá, mo fọ́ fún yín physically.
Alhamdulillah.
Your physical appearance, very very attractive.
Masha Allah.
You are paragon in beauty. Uhibbuka jiddan. Uhibbuka shadidan.
Nífẹ̀ẹ́ yín gidi ni.
Uhibbuka hubban shadidan.
Nífẹ̀ẹ́ yín.
I love you, I love you, I love you, I love you, I love you. Kó sílé ọ̀gá wa kọ́nà jẹ́ ká ní pẹ́.
Àmín.
Náà mo kú ń bẹ̀. Mo ti kí bàbá olùgbà yìí. Ah, mo ti kí bàbá. Mo kí ẹni tí ó dá nǹkan lẹ̀ lẹ́nìí. Arógun mẹ́sàá.
Hafizakum Allahu wa raha.
Ah, ẹ̀yin ìyá, mo kí yín o. Bí o bá sí ẹ̀yin, kò sáwa o. Sàlámù àlékún o.
Wa alaykum Wa alaykum assalam.
Sàlámù àlékún o. Allah, Ọlọ́run já ní pé mọ̀mọ́ kẹ́mi yín gún o.
Àmín. Àmín.
Ẹ̀yin náà lẹ pọ̀n wá lẹ́yìn o tó fi dá a báyìí. Kí wọ́n tún lọ síbẹ̀, ẹ jòkó ná. Èrè àsálátù.
Àgbà.
Mo fẹ́ mẹ́nu bàyín lẹ́ẹ̀kan lẹ gbé kọ́ọ̀lù.
Adama Allahu ayatakum.
Ìwọ̀n ń bínú sẹ́ni tó pè yín ní pé ó sì wá jẹ́ pé àsìkò tèmi fẹ́ kí yín ló wá pè yín sí.
Allah.
Ṣùgbọ́n ẹ̀yin tó wá bínú, mo rí pé owó ló fẹ́ wọlé.
Allahu akbar.
Ẹ̀yin ò dédé rìsífù kọ́ kó má jẹ́ pé owó.
Masha Allah.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Èrè àsálátù.
Adamallahu
Kó tó di èní ní ti ṣe wá sọ̀rọ̀ náà nù ni o, kákó kó máa mú títí ẹ̀. Èrè àsálátù nínú tẹ́ bá ń dá tó bá dákọ̀ fáǹsì, wọ́n máa ń lo slang kan, wọ́n ní kí lè máa ń pè that fans àbí kí lè ń pè ẹ́ dá ẹ̀yọ́ kó ń bẹ̀ mí ò ní dá yìí.
Art fans.
Bàbá, fáǹsì tòótọ́, kí n tún mọ̀ yín ká tó ríra báyìí wọ́n náà wọ̀n mo ti fọ́ fóore yín àti fún yín.
Alhamdulillah.
Allahu akbar.
Ọjọ́ kan ọ̀rẹ́ yín kan tó jẹ́ ọ̀rẹ́ mi, ọba pèrèpèrè ń bẹ lọ́fíìsì mi ńjọ́ kan, ẹ wá sọ fún wọn, mo ní, "Ah, ọ̀rẹ́ yín yẹn, mo gbà tiẹ̀, mo fọ́ fún gan o. Ẹbí léèrè tẹ́ bá délé ẹni sìjàbà ṣé Ádámọ̀ táwọn ń pè mí lẹ́ẹ̀kan mi ayé ò mọ̀ sí Ádámọ̀ ìsìjàbà láyé ń pè kẹ́kẹ́ ṣé Ádámọ̀ táwọn ń jẹ́ bẹ́ẹ̀ sọ pé ìsìjàbà isnat ayé ò pariwo. Ẹ sọ pé ẹ pàdé sìjàbà ní Ṣàngó. Ẹ wá sọ fún jọ́nà ọlọ́run, mo ní ah, mo lọ́nà yìí, mo ní mo kó jẹ gan. Wọn làwọn fẹ́ introduce yín sí mi. Mo ní lálẹ́, mo lé gbogbo ẹni tẹ̀mí àtọ́jọ́ múra láyé wọn ò introduce mi, èmi àti wọn máa ń pàdé ni.
Allahu akbar.
Mo ní kọ́ dá èmi àti wọn dá àjọ pàdé, àjọ pàdé.
Allahu akbar.
Orí pápá la wà.
Níjọ́ tí a wá pàdé, ọjọ́ nú ọgbà mi gangan, Inú mi wá ń dùn níjọ́ tó ẹnìyẹn sọ pé òun fẹ́ pe oléré wá. Mo ní ta ló fẹ́ pè wá nínú ọgbà mi? Ó ní èrè àsàlátù. Mo ní ah, kò sí wàhálà, ó ti lọ́bọ̀ nù ni. Inú mi dùn.
Alhamdulillah.
Baba, respect ẹ ní ẹ máa ṣe lọ so, ẹ máa jọra ẹ lójú.
Ẹ múra sí i.
Ẹ mọ nǹkan tó ṣe ni àwọn kan wọ́n compare ní papọ̀. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ti náà tó bá ti lè ní mótómótó kò jẹ́ nǹkan kan o.
Masha Allah.
Níjọ́ kan mo lọ ṣe wáàsí ní Agége. Ẹ wá dé, mo parí wáàsí tán, kò tó 5 minutes lédè lọ́dọ̀ Alhaji Suleiman olórí ọ̀dọ́, ìyàwó rẹ̀ ní Agége. Ìyàwó rẹ̀ ṣe kí ló ṣe náà? Ẹ àbọ̀dé mọ́kà. Mo ṣe parí wáàsí tán, kò tó bí 10 minutes lédè. Ẹ wá ń ṣe ibi tí mo wá jókòó sí mbẹ, àwọn èèyàn wá ń sọ̀rọ̀ mbẹ, wọ́n wá ìní dákọ́ńtọ̀ olórin náà, òun náà lórúkọ gan. Wọ́n wá ń kọ̀m̀pìẹ̀ yín pẹ̀lú ẹ̀, àyẹ̀ wá ń kọ̀ndẹ́mu rẹ̀. Wọ́n sọ pé ẹ̀dàsátù ẹ̀ ó ní ìwà, ó ní ìwà. Mo sì jókòó, mo ṣe bẹ́ẹ̀ pé ẹni tí mi ò mọ̀ ní. Mo á sọ fún àwọn àfa, mo ní sẹ́ rí nǹkan ká máa ṣe rere o, ayé ò máa sọ.
Masha Allah.
Ìdásálátù, ohun tí mo fẹ́ sọ fún yín ni pé gbogbo tó bá mi ṣe fún yín kò ní bàjẹ́.
Àmín.
Yóò máa dà sí i.
Àmín.
Ẹ má jọra ẹ lójú.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà nìkan ẹ máa ṣe. Ọba mi ò ní kù lẹ́yìn yín láéláé. Ẹ bá mi ṣàmì fún wọn.
Àmín.
Mo kí wáàsí nu ni, mo kí wáàsí. Ó kù ìṣẹ́jú 10 péré tí mo fẹ́ lò. Mo kí oníwáàsí. Ta ló ní wáàsí? Èmi kàn fẹ́ sọ̀rọ̀ lásán ni. Wáàsí rèé, oníwáàsí rèé. Arógun masa, àkọ́bí wasba one. Tẹ̀hínà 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 tẹ̀hínà. Ẹ dákun, mo ti n bọ̀, mo ti ra yín kí alájà kún yìí. Alájà kún yìí, alájà kún yìí, Ọlọ́run jẹ́ máa kún yìí, Ọlọ́run jẹ́ máa kún yìí, Ọlọ́run jẹ́ máa kún yìí. Tẹ̀hínà.
تهنينا تهنينا وهذا الفوز يكفينا، وهذا الفوز يكفينا.
Tẹ̀hínà. Arógun mẹ́sà, ẹ pé afa Shehu Hasan Blala torí tí làáfà fi débi lẹ́nu.
تهنينا تهنينا.
Tẹ̀hínà tẹ àbí tàhánínà nam.
تهنينا تهنينا وهذا الفوز يكفينا.
Atẹ́bísí ọ̀gálá, torí tiyín ni Shehu Hasan Blala ṣe débi lẹ́nu. Torí tiyín ní afọwà Ridwanu láì ṣe débi lẹ́nu. Kàkà kí ànábì wọn fọ́ látàárọ̀, torí tiyín ni. Torí tiyín ni gbogbo àwọn yẹn ṣe jòkó báyìí. Torí tiyín ni queen ṣe débi lẹ́nu. Tẹ̀hí tahanina tahanina haza fawzun yakifina.
تهنينا تهنينا وهذا الفوز يكفينا، وهذا الفوز يكفينا.
Arógun mẹ́sà, bí n bá mú fóònù, bí n bá mú makiri fóònù bí báyìí tí n bá sọ̀rọ̀, èmi mo ní ìjókòó yìí.
Hayakumullah.
Èmi wí ṣé ni mo ní ìjókòó yìí. Mo mọ àsìkò tí mo lè sọ̀rọ̀ dà, mo sì mọ àsìkò tí mo lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Kódà tí wọ́n bá bá débi kan tí mo ti tó mo fẹ́ sọ̀rọ̀, kò sẹ́ni tó sọ pé láyè yìí o. Gbogbo ẹni bá ti dìde, ẹ dákun ẹ jókòó. Bíbí tí n bá ti ju mákìrìfóònù lẹ̀, o ti parí ọ̀rọ̀ náà nù ni.
تهنينا تهنينا.
Congratulations.
تهنينا.
Mo kí yín kí ẹ kú oríire. Kò sí wáàsí kan tí n fẹ́ ṣe lẹ́yìn ju pé mo fẹ́ kí yín kú oríire lọ. Mo kí yín kú oríire. Bẹ́ẹ̀ ṣe ń dún lánàá yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń dún lẹ́nìí. Bẹ́ẹ̀ ń bá dórí social media lẹ́nìí, wọ́n máa pariwo pé àkọ́bí wasba, àkọ́bí wasba. Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Arógun mọ́sà.
تهنينا تهنينا.
Arógun mọ́sà, mo ń kí yín púpọ̀.
Wípé oore tẹ́ kó wọlé fún wa yìí, iyì ni o.
وهذا الفوز يكفينا، وهذا الفوز يكفينا.
Oore yìí tó wa o. Gbogbo ẹni bá fẹ́ gòkè láyé yóò ṣe wàhálà. Ọ̀nà lálẹ́ púpọ̀ bàbá. Ìlú méjì ní bẹ nínú ayé, ìlú bẹ̀rẹ̀ àti ìlú àṣeyọrí. Gbogbo ẹni bá ń ṣe wàhálà láyé, ìlú bẹ̀rẹ̀ ní bẹ. Níjọ́ tó bá ṣe àṣeyọrí, táyé bá kí ẹ kú oríire, ó ti dé ìlú àṣeyọrí.
Allah.
Gbogbo ẹni bá ń bẹ nínú ayé tí ń pòyì nílùú bẹ̀rẹ̀ lọ́wọ́, kò tí ì ní àṣeyọrí ni. Níjọ́ táyé bá kí ẹ kú oríire, tó ń bá congratulate rẹ pé kú oríire, tàhánìyàn tí wọ́n ń kí ẹ, wọ́n ń sọ fún ẹ wípé o ti délùú àṣeyọrí nù ni. Arógunmáṣá, ẹ sọ fún gbogbo ẹ tí ń bẹnu ayé wípé à ń dédé dépò ọ̀la tí ìbá ṣe pé ìgbìyànjú. Ẹ jẹ́ kí wọ́n bí yín léèrè lánàá, ẹ fẹsẹ̀ rìn lánàá, ebi pa yín, ẹ discover ara yín pé orin yìí Ọlọ́run fi rán mi ni, ẹ jìyà lórí ẹ lẹ́ni tí ń di ọbẹ̀ lọ. Ẹ sọ fún wọn wípé gbogbo ẹni bá fẹ́ jẹ́ èèyàn láyé yóò ṣe wàhálà o. A lè dépò gíga láì má jẹ́ pé a ṣe wàhálà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salam sẹ́lẹ̀ walhamdulillahi rabbil alamin.